Sorry, sorry.
Nora.
Sorry.
Ah. Daddy, Daddy.
Ẹ jọ̀ọ́, dá mi lóhùn. Ẹ jọ̀ọ́, òtútù yìí pọ̀.
Auntie, there is a real problem.
Kí ni ẹ̀?
Credit card yẹn ti fẹ́ tán. Tí n bá plug iron yìí, kò lè iron aṣọ kan. I don't know.
But ó yẹ kó ti sọ fún mi before now na.
I'm sorry, it escaped my mind.
Kí ni nǹkan tó ń rò tó escape mind ẹ̀? Irú rubbish wo lélẹ̀?
I'm sorry.
Ṣaṣọ wà tí mo ṣáà lè wọ̀ ṣá.
Not really.
Kò sáṣọ tí mo lè wọ̀.
But at least you can manage one.
Okay. Lọ fi sórí bẹ́ẹ̀dì mi tí má ti ń jáde ń sin àjọ máa lọ wà lọ load credit.
All right.
Good day, ma.
No, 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 it's okay. Sit.
Thank you, ma.
Mommy, this is Ṣèyí fún mi. Ẹ tí mo lọ fún mi lóyún.
Oh, really? Ìwọ ló fún ọmọ mi lóyún.
Mummy, ewu.
Tó bá yẹ pé ìwọ náà ló ní mi, ó mọ̀ kó jẹ́ ọ̀rọ̀ èmi àti ẹ, kí n mọ bí ṣe máa sáré yanjú gbogbo ẹ̀ kí ká lè resolve ẹ̀ láàárín ara wa.
Wait, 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 just listen, listen. Kí ló tí a ti ń sìn?
No, kì í ṣe pé bí mo ní ìwọ ni, I'm just trying to.
Àǹtí, ẹ̀wò bọ̀bọ̀ idiot Salam yẹn ni. Ah, látọjọ́ ta ti pàdé báyìí, kò yẹ kí n gbádùn. Ó kàn ń disturb ayé mi kiri ni. Beside, I'm a virgin. Mi ò keep virginity mi fún. Ó dàgbà jù mí lọ. Muslim ni, I'm a Christian. Kí ló ń wá lára mi?
Ee, àánú ẹ máa ṣe mí o. Àánú ẹ ṣe mí tèmi ṣọlọ́run. Yes, o fi pé o ti beautiful jù báyìí. Bí bó ṣe wà, kò síyàn bíi tiẹ̀. Ó wá fẹ́ Ọlọ́run má jẹ́ kó fi ọkọ ṣàlè. Ó tiẹ̀ fírú títí wáyé, ó fi ṣe àríkọ́gbọ́n. When I was younger, I had misplaced priorities. Èyí tó yẹ kí n fi ṣe àkọ́kọ́, òun mo fi ṣe kẹ́yìn. Owó ni mò ń lé, owó, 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 owó. Now I have money. But ọkọ èèyàn, òun ni adé orí èèyàn, olùbádámọ̀ràn èèyàn. You have a man that likes you, you are not taking your chance. Ah, àánú ẹ̀ ò ṣe mí o, because tó bá lọ rí pé ó fọkọ ṣàlè, nǹkan má lọ jẹ́ pé ó máa dùn ẹ́ lọ́jọ́ ọ̀la o. Ẹni tó ń pè é pè é pè é pè é, wọ́n ṣáà ìgbọ́n nǹkan tó fẹ́ sọ náà, àbí báwo ló ṣe máa dédé máa conclude nínú brain ẹ wípé kò ní kan ṣe àbí àbá, who does that? Àbí religion àbí nǹkan kan. Take your chance o, I'm telling you. If I knew what I know now, I wouldn't have acted the way I acted then. Ìgbà tí èmi believe pé kí n máa chase owó, chase owó, chase owó, chase owó, owó ni mo chase. I have a lot of things that I say, okay, I have this, I have this. At the end of the day, the true fulfillment is in you having your own man. Téèyàn ò bá ní ọkọ, adé orí kò ní kankan. So if you have someone that is young and tóun náà wà upwardly mobile, tó jẹ́ single person, á better kó take chance ẹ̀, kó má lọ fi ọkọ ṣàlè o. Ó better o. Kí ni gbogbo eléyìí? What is all this? Kí ni gbogbo eléyìí ló ṣe rí?
Má bínú, máa clean ni.
Nígbà wo? What is all this? Ó yàrá ìbò ṣe dàbí mad house. What's all this? Ó lè tún lè ṣe ní kí ló dé? Kí ló ń ṣe látàárọ̀? By the way, who are you chatting with?
Mo ní kí n bá Salam sọ̀rọ̀ náà ní kí n.
Salam? Hey, listen, let me tell you something. Gbogbo nǹkan tó ń ṣe, this is wrong. This is too bad. You are getting too addicted to that phone. The social media is affecting you. Obìnrin ojí òun chat, o ò lè tún lè ṣe, o ò lè wẹ̀, o ò lè ṣe anything positive for your life. Look, nǹkan tó dá social media lẹ́kùn kọ́ lélẹ́yìí o. This is rubbish. Ah, ah. Look, clean this room with immediate effect. Wo, èmi ò fẹ́ dọ̀tí nílé mi o. I'm warning you. Mo ń sọ fún ẹ kó tètè gbọ́. You are getting too addicted to this thing and it's negatively. Kí ló ṣe náà? Social media, social media, social media, wo ṣiṣẹ́ láì ṣe kókó gbogbo yàrá ẹ̀. Clean this place up. Seriously.
Àǹtí mi, báwo láwọn ṣe lọ nìyẹn o? Joseph Alálà. Ah, Olúwa ṣeun. Ẹ kí wàá lè túmọ̀ àlá yẹn ló túmọ̀ sí pé kò yé mi.
Àǹtí mi, ó ń sọ̀rọ̀ Joseph alálà, mo ń ṣe Joseph. Nínú àlá yẹn, nǹkan tí mo rí ó jọ bíi pé ọmọ yín kan máa lóyún. Ẹ má ṣe. Àǹtí mi, ẹ má ṣe o. Nínú àlá yẹn, adùn ni mo dẹ̀ rí.
Adùn.
Bẹ́ẹ̀ ni.
Mo ṣe, mo dúpẹ́. Ṣé o tiẹ̀ rí àdùn tó tiẹ̀ wá mẹ́nu bà yẹn? Alágọ̀. Alágọ̀. Ṣé o rádùn? Tó bá yẹ pé bí Bólú ló wá sọ ń sìn tàbí Máyọ̀wá, mo lè sọ pé àlẹ́ ò ń jádùn. Ṣùgbọ́n àdùn, mo lè fògbó àdùgbà rẹ̀. Àmọ́ àdúrà làwọn máa gbà fáwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ọlọ́run bá yẹ ká rí nínú náà mi ti a máa gbàdúrà fún gbogbo wọn náà. Ó ṣe ìyá mi ojú mi tiẹ̀.
Àmì o, yóò ní ti gbogbo wa, àǹtí mi.
Àmín, àmín. Ẹ kí ló ń fẹ́ mú wá fún mi bọ́?
Ah, àǹtí mi, ẹ ti láìpẹ́ owó.
Ní kí n bèrè pé ṣé o ti délé mi? O ti délé. Ah, ó wà lẹ́ lọ gbé fún mi.
Hello ma.
Ti fẹ́ ìyá mi, báwo ni?
Ẹ káàsán ma, ẹ kọjọ́ mẹ́ta. Ẹ ra mà.
Ṣé o kú tọ́jú mi?
Àá ń dúpẹ́ ara ẹni mà. Iṣẹ́ mi náà ni mò ń ṣe. Mo kúkú ń bá sọ. Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà. Ok. Òun náà sọ pé òun fẹ́ wò ní next week. Ok ma.
Ṣé mo ní kí n bèrè àlàáfíà náà ni bóyá ó ti wọlé.
Ẹ ṣé mà, ẹ bá mi kí gbogbo àwọn aráàlú. Yes. Kí ló tó wá pẹ́ báyìí?
Ẹ mo lọ ọ̀dọ̀ Salam, but àǹtí ti fẹ́ nǹkan kan ṣẹlẹ̀ láàárín wa. Ṣé mo pé mo sọ wípé ó ti pẹ́ ó ti máa ń request for sex. But ẹ̀rù wá bá mi, mi fẹ́ lùsẹ̀ yín náà lẹ́ni pé kí n má lùsẹ̀. Ń dẹ̀ ní kí n tó àkìtẹ́ lọ́rùn. No, no, no. Leave me alone, please. I'm a virgin, I've told you.
How do you gently just ọwọ́ kan pẹ̀lú?
Kí ló tún sọ̀rọ̀ báyìí? Aṣẹ́wó ló pè mí ni.
Mo ṣe bẹ́ẹ̀ náà, ó kò understand.
Understand what?
Jẹ́ àkọ́, má gbá mi náà, má gbá mi.
Gbá ẹ ní kíni?
Virgin tó ń sọ yìí náà ni pé ó
Anyway, tó bá fẹ́ fẹ́ mi, máa ní sùúrù. Mi ò tí ì ráyè. I'm a virgin. I'm not ready to lose it now.
Virgin.
You are really stupid. Ṣé nǹkan tí èèyàn bá fẹ́ jẹ, èèyàn fi rún mú ṣá? Nǹkan tí èèyàn bá fẹ́ jẹ, èèyàn kì í fi rún mú. Then o ò tí ì ready, o lọ ready. Ta ló wọ́n iṣẹ́ gan? Ìwọ ló determine ní ọkàn ẹ pé I want to keep myself. I do not want to lose my virginity now. So at the end of the day, ṣé nítorí ọkùnrin ló ṣe fẹ́ lose ẹni? Because ibi tẹ́ ẹ ti ń ṣe eré pa yẹn, tó bá lọ pé tó bá lè control ara ẹ̀ mọ́, tó bá lọ push ẹ, tó bá lọ rí ìfẹ́, kí ló fẹ́ sọ? What do you want to say? Look, mo sọ fún ẹ o. Look, nobody is pressuring you to anything. Ìwọ náà ló mọ̀ nínú ọkọ̀ ẹ pé nǹkan tó ń fẹ́ ṣe lélẹ̀. Wàá dẹ̀ determine pé o fẹ́ ṣe. Ọkùnrin tó bá sọ pé òun ò lè dúró díẹ̀, leave him alone. Ṣé dandan ni? Èmi sọ fún ẹ o, èmi sọ fún ẹ o. Wo, mo fẹ́ sáré jáde, mo fẹ́ dé supermarket. Adé mi wà nínú ilé, ó ń rest.
Bólú, Máyọ̀wá, ìjọ bẹ̀rẹ̀ lọ. Ọ̀rọ̀ méjèèjì ni mo fẹ́ bá sọ̀rọ̀. Màá fẹ́ kẹ́ ẹ yá mi létí yín. Kẹ́ ẹ tẹ́tí ń bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ṣé ní àkọ́kọ́ mo kọ́kọ́ fẹ́ bẹ̀ yín pé kẹ́ ẹ jọ torí tọlọ́run. Ṣé ní gbogbo ìrìnkèrè tẹ̀ ń rìn mi ò fẹ́. Kẹ́ ẹ máa lọ lẹ́yìn kó máa dọ̀tún lákẹ́ tó wọlé.
Kẹwàá nínú kó máa dijọ́ mẹ́rin kẹ́ tó wọlé, èmi ò fẹ́ o. Ṣé ẹni bí mo ṣe wà yìí, mo ti ṣe lọ sí báṣà ò níta. Mo ti bá àwọn ọ̀rẹ́ ṣe, mo ti ṣe ọ̀rẹ́, ọmọ ọ̀rẹ́ mi ṣèyàwó, ọmọ ọ̀rẹ́ mi gbéyàwó, ọmọ ọ̀rẹ́ mi lọ́lé ọkọ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ mo fẹ́ kán wá bèmí náà ṣe. Àwọn ọmọ ọ̀rẹ́ mi tí mo lè sọ yìí, kò sí ìtàn foyún ṣèyàwó nínú wọn. Wọ́n ń ṣèyàwó tó kán lé ọkọ kan tó máa lóyún ni. Wọ́n ń gbéyàwó tán, ìyàwó ń dọ́dọ̀ ọba ẹ̀kọ́ tó lóyún ni. Ìṣe pé bí àwọn foyún ṣèyàwó. Ẹ wò, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mi fẹ́ kẹ́nìkan lọ́kàn lọ tì í ṣubú kẹ́kọ̀ọ́ lọ lóyún. Kẹ wá gbóyún dé, kẹ ní ẹ gbóyún dé. Èmi ò ní fẹ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ bọ̀ mọ́mì, kí ló tá dùn sí bíbá? Ṣe bọ́mọ yín náà ni?
Ẹ̀yin náà mo ríyàn tí yíyá àdùn jẹ́. Ẹ mọ̀ pé ọmọ jẹ́jẹ́ làgbàgbé òun jáde. Ẹ̀yin méjèèjì lẹ́rù yín bà mí. Ẹ̀yin méjèèjì yìí òun lẹ̀rù yín bà mí. Ẹ máa lọ léèlú lọ́rọ̀ tó làkẹ́ tó wọnú ilé. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo wá bẹ̀ yín. Mo bẹ̀ yín o. Kò yá kí n kúnlẹ̀ fi ṣùgbọ́n mo kúnlẹ̀ fẹ́lẹ́ dà yín. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ má lóyún o. Ẹ má lò tẹ bá dẹ̀ wà lóyún. Mo fi fọlọ́run bẹ̀ yín o. Ẹ má ṣe o. Ẹ má ṣe o. Èyí náà kúkú mo ríyàn tí bàbá yín jẹ́.
Mommy, you have to be proud of us. Ansley ní àṣírà ni. Ṣé torí ta ṣe máa múra? A kò fẹ́ jẹ́ káwọn èèyàn rí wa, at least kọ́ mọ̀ pé ẹ̀yin lẹ bí wa. At least kẹ́yìn náà rí wa, kẹ́ lè tọ́ka sí wa pé ọmọ mi ló ń lọ yẹn o. Kò ṣe ọmọ tẹ máa rí tó yẹ pé máa ní à. Wọ́n bá tẹ̀sán pé ọmọ yín ni tẹ máa ní no, kò ṣe ọmọ mi. Ansley ní àṣírà ni. So ẹ trust wa tára tá bá ń sọ̀rọ̀ wa báyìí. Kí lẹ fẹ́ sọ? Kò sí kò tó jọ bẹ́ẹ̀. Ṣé gbọ́?
Torí kó má bàa wáyé náà ló ṣe lóyún lẹ́ẹ̀kan ní sí. Ṣé àpá nìkan gbogbo lèèyàn máa ń rọ́ fàájì tí? Iṣẹ́ tí wọ́n ẹ jẹ́ mọ́ bàbá tẹ́yìn. Ẹ mọ̀ pé kò ń gbọ́ kò ń gbà yìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Nípa lè máa lọ, a máa lọ lọ́jọ́ yẹn, a máa dé ìrọ̀lẹ́ ọjọ́ kejì sí i, àti ọmọ burúkú. Ṣé máa ń pẹ́ ìta lẹ́yìn?
Ìwọ náà mọ̀ pé ó máa ń lọ máa jọ́ kejì, jọ́ kẹta.
Ìwọ náà jọ́ kẹta náà exaggerate.
Ìrọ̀lẹ́ ọjọ́ kejì ló ti dé. Ó dáa. Ìjọ́ ni àwọn ọ̀rẹ́ yín ti wá sígbà tí wọ́n bá yín ọjọ́ kan ló ti dé.
Ẹ wo inú mi máa jóná.
Mọ́mì, mọ́mì, ó yẹ kẹ́ wà proud of us. Àwọn ọmọ tó ń sọ lọ́wọ́lọ́wọ́ tí wọ́n lè ní sọ tán. Mọ́mì, wọ́n sọ wá lọ́wọ́ nílẹ̀ àwọn ọ̀dẹ̀ ní sọ wá tán. Ó yẹ kẹ́ wà proud of us. Ṣé ẹ fẹ́ ọmọ tẹ máa bí tó yẹ pé tẹ bá rí ìtẹ̀lé lè sọ pé ọmọ mi nìyẹn?
Ọlọ́run ti ẹ̀jẹ̀ mo ti rí iná ẹ̀dẹ̀ ṣe wó lójú. Ẹ dá níwájú, ẹ dá lẹ́yìn. Àmọ́ jẹ́ kí n jèrè, jẹ́ kí n náà jèrè.
Ẹ máa jèrè.
Mo ti ná fáwọn èèyàn tẹ́lẹ̀ kan wá bèbí náà kẹ́ kán kóró ètè náà kan kó wá bá mi.
Mọ́mì, ẹ jẹ́ kí n máa yín yà sí.
Mi ìyá, mi ìyá sẹ́sì. Mi ìyá, mi ìyá.
Kí ló ṣe? Kí ló tó fi sáré jáde kúrò nílé mẹ́rin? Àyà mi ni. So ó fẹ́ bí ìyẹn wá ní pé kí o sá jáde kúrò nílé, o rí tọ́lẹ̀tì ní ilé láti lọ bì sí ni. Over, I just don't like the way you behave. Wọ́n á tí ì jẹ́ anything lẹ́nu, kí ló lè máa mú ẹ kó máa bì? No, I just don't like you behave. Wọ́n lọ́wọ́ ìwọ ní kò clean up now. Ah. How are you? Kí ló ṣẹlẹ̀?
Ó tó rẹ̀. Ó tó rẹ̀. Well, you know I'm very, very busy. I've told you several times. Mi ò ráyè. It's better you go back to your mom so you can take proper care of you. Wọ́n á lè tọ́jú ẹ̀ dáadáa. Torí gbogbo fèníkù fọlá tẹ ìwé náà mọ̀ pé I'm a career person, mi ò ráyè, mi ò gbélé. Má dẹ̀ kúrò lẹ́nu kó bá mi, má kó bá mi. It's better you go to your mom so that she can take proper care of you. Because èmi fèníkù fọlá tẹ ìyá yóò pa. No, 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 àwọn ọmọ náà wà lórí.
Hello. Ẹ̀yẹ ọkọ mi.
Yes, ma. Gbogbo ilé kọ́ ma. Adùn. Ààrẹ balẹ̀, ààrẹ balẹ̀.
Kó tọ́jú ẹ. Ṣé ara ẹ̀ dẹ̀ ti wálẹ̀? Ẹ ṣe tì. Láti jọ́njọ́ yìí kó yàtọ̀.
Ẹ ṣe mọ̀ pé ẹ máa gbọ́ mà, ẹ ní sùúrù mà. Ṣe mọ̀ tára Yorùbá yá, dókítà gbọ́dọ̀ treat ẹ lọ́wọ́. Tí dókítà bá dẹ̀ ti wò, wọ́n máa ṣe àwọn test. Nínú test tó ṣe, wọ́n lè sọ pé typhoid ló ń ṣe nǹkan tó sọ, wọ́n dẹ̀ ti treat ẹ.
Ẹ ti gbé lọ sọ́sibítù. Wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jọ nítorí tọlọ́hun. Ẹ bá gbé nǹkan mi bọ̀ nílé fún mi. Ayédáyé olóyìnbó ni. Nígbà tí ó ti di ẹ ṣèbá àgbò là ń lò.
Ó bá jágbó ló mú láti
Ẹ òye òye mi.
Ẹ jẹ́ àmà gbé bọ̀ ń lu òkè. Ẹ máa gbé bọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fi títóbi Ọlọ́run bẹ̀ yín, ẹ bá ń gbé nǹkan mi.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ lórí kó máa tutù gbà bí ó wà sùn. Ṣé táyà bá ti balẹ̀ díẹ̀ báyìí, èmi kan máa ti sọ́kọ̀ ẹ̀. Àbí kí dírẹ́bà gbé wá.
Ẹ bá ń gbé nǹkan mi. Kẹ́ ẹ jẹ́ kí n dà gbogbo kó mu mímu kó wẹ wíwẹ̀ kí gbogbo ẹ̀ ṣe sílá, ọwọ́ kan ló máa lọ. Ẹ ti gbé lọ sọ́sibítù, wọ́n fún lábẹ́rẹ́, ọkọ̀ oògùn fún, kò sí yàtọ̀. Ṣé gbà tí wọ́n ti fún lábẹ́rẹ́ oògùn tọkọ fún, ṣé ẹ lónìí ẹ ń lò? Ẹ wo, ẹ má gbé bọ̀ fún ẹ. Bó bá jẹ́ táífọ̀dù ńkọ́? Bó bá jẹ́ táífọ̀dù ńkọ́? Ẹ máa gbé bọ̀, àgbo táífọ̀dù wà lọ́dọ̀ tàwa ń bí. Máa gbé bọ̀.
Ó dà, mo ti gbọ́. Gbogbo ara ilé kọ́ mà. Àmín, àmín, àmín.
Ẹ bàmá retí yín. N ò rí wọn kò lójú rọrọ. Ó dàbọ̀. Ọkọ ò káàbọ̀ ọkọ mi. Báwo ni alẹ́ yìí? Báwo ni ebi wà ti dé ní àlàáfíà títà rẹ̀ pẹ̀lẹ́ kí ní fẹ́ kún. Kẹ̀kẹ́ tó lè rojú ẹ̀kọ́ mọ̀ pé o ti ẹ̀ ó ní àmúmọ́ra kan. Wá délé tán wá ń ké. Èmi ti ṣàgbólẹ̀, ebi ti débi, o ti gbádùn. Àgbo wà nílé. O tó jẹun rárá báyìí, àkọ́gbàgbòlura. Ojú tó gún régé báyìí tó gbé má má bójú jẹ. Bó ti ṣàgbólẹ̀ fún kọ́kọ́ kó tó jẹun rárá kó kọ́ gbẹlura. Ó ṣe yéké. Gbé kó mú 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 mú.
Màmá, kí ní ìkọ̀ yín náà rìn.
Ẹ ohun tó bá korò tẹ́lẹ̀ ló ń ṣiṣẹ́ lágọ̀ọ́ ara, èyí tó bá dùn lẹ́nu iṣẹ́ ibi ló ń ṣe. Mú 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 mú.
Ẹ wojú ẹ̀ nílé tí kò rí.
Gbé kó mú jáde. Ewé rí pé láti ìjẹta tó dé sí ìyàtọ̀ ti wà. Wọ́n ti gbàjú fún ẹ. Káwé kò tú. Àgbódẹ́bí ṣe wà láre lórí. Ṣé mo gbọ́ owó amájídé tí mo ti lọ tí mo wá àgbo yìí lọ? Àpò èkó yìí sì ní. Ṣé ọ̀bàgbà ti fi gbogbo oko kọ́lé sí tán? Mo rí jìnnà gbẹ̀ngbẹ̀ngbẹ̀ng ní one two.
Ẹ máa kó lé
Mọ̀lẹ́jà rẹ̀ ọ̀rẹ́.
Ẹ máa kó àlejò ọ̀rẹ́ mi. Ẹ kó àmójúbà. Ṣàlàáfíà ni ọkọ mi. Ìgbà olóde.
Jẹta lóde.
Ṣàlàáfíà ni ọkọ mi. Ǹlẹ́ o, àjèrè yín o. Èwo lẹ wá ń ṣe?
Typhoid ló kó wọlé.
Typhoid.
Gbọ́gbọ́gbọ́gbọ́gbọ́ ọgbà wa kó ṣọ́ọ̀kì jẹ kó gbogbo ẹ jẹ.
Typhoid lè bá wọn.
Typhoid ni wọ́n ti gbé lọ sọ́sibítù, wọ́n ti gbàgbẹ́rẹ́ gbàgbẹ́rẹ́, wọ́n ti lo gírígù.
Ọ̀rẹ́ mi ò ṣe ń tọ́mọ. Bàbí amọ nìyẹn. Bóyún bá pọ́jọ́ kan lára àgbìn, ó yẹ kó lè mọ̀. Eléyìí lóyún ni. Ẹ má fòògùn orí fífọ́ wo ní rìnrìn. Oyún lèmi wò yìí.
Ẹ ṣe máa ní mo lóyún. Màmá ẹ jọ̀ọ́, ṣé ẹni tí ò súnmọ́kùnrin ó máa ń lóyún ni?
Irọ́, àti Màríà tó bí Jésù. Ìkàlẹ̀ sí.
Ọ̀rẹ́ mi, ṣé irú wa gbọ́dọ̀ máa rí ẹ mọ́ kó tún máa dàfí mọ́ ọ lọ́wọ́?
Ìrí mi ò dó lóyún mọ́ bí ò bá ga báyìí.
Ó jẹ́ má fòògùn orí fífọ́ wo ní rìnrìn. Ó lóyún. Ọjà abiyamọ ni kẹ́ máa tọ́jú. Ọlọ́run á bá wa sọ láyọ̀. Wo tí gbogbo ẹ lọ yẹn kọ́ tiẹ̀ lèmi bá torí mi ti mọ̀ pé máa bá Ọlọ́run á bá wa sọ láyọ̀, àjèrè wọn. Owó àjọmọ̀ torí ẹ̀wà ìwà.
Ìwà alámọ̀ iná tí mo kó sí.
Ọlọ́run á bá wa sọ láyọ̀ jọ torí Ọlọ́run bá mi fún yàn ránṣẹ́ ní ọlọ́run ni mo wá bẹ̀ fún. Mo tètè lọ bá àwọn tó kù, ẹni tó fẹ́ gbàjọ yìí nílò láti wọ náà mọ̀ ó yí ẹ jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run á bá wa fún wọn àtọ àjèrè wọn. Ó dàbọ̀. Tó a máa retí o, bá mi fún ránṣẹ́ jọ torí Ọlọ́run o.
Ó lóyún. Ó ní oyún.
Hello. Mo ń mú wa òkè. Ó kọ́ yẹn pé ó sì ń rẹ́ mi. Seriously, a tiẹ̀ ní láti ríra. Typhoid lèmi náà mú kò ń ṣe mí, but I want to see you. Let us see first. Ó ń rẹ̀ mí. In fact, mi ò lè sọ̀rọ̀ púpọ̀. Tábà rí a máa sọ. Alright, mo ti gbọ́. Love you too. Má pẹ́ o. Ẹ pè mí, pè mí, pè mí. I love you too. Tábà ríra.
Báwo lára ẹ̀? Báwo ló ṣe ń fi òsìn? Pẹ̀lẹ́.
Dọ́tọ̀, ẹ ká sọ ṣé wàá ókè sí mọ́ wa. Pẹ̀lẹ́, báwo ni? Ó jẹ́ ṣara gidi tó ṣe báyìí tó ṣe báyìí. Pẹ̀lẹ́, ẹ kú jókòó.
Báwo wà ní? Mi ní kí wọ́n sọ result test yẹn fún yín ni. Adùn wà positive. Ó indicate pé ó lóyún.
Adùn irọ́ o, Adùn ò lè lóyún. Ẹ má lọ ṣe mistake, Adùn ò lè lóyún.
Ṣùgbọ́n kò possible.
Bóyá ẹ bá wò dáadáa.
Kí ló sọ?
Àìkọ́ ni sà.
Báwo ló rẹ̀?
Test ta ṣe fún Adùn yẹn. Ó ti lóyún.
Bóyá kò ṣe bóyá ṣe mistake kò lè jà.
Àánú Adùn ti lóyún sà.
Dókítà, Ṣẹ́yìn ẹ farabalẹ̀.
Adùn lóyún.
Ẹ gbogbo àwọn alábẹ̀rẹ̀ nǹkan tẹ̀tà láti sùn. Kò kọ́ tó lè ṣẹlẹ̀ ni.
Ó ti lóyún 8 weeks now.
You?
Olóyún.
Kò possible. Virgin ni mí. Ṣé virgin máa lóyún ni?
Ẹ̀jọ̀ ń tó ló ti ṣe nǹkan oṣù. Ǹjọ́ wo? Mo dáhùn.
Ẹ́
Mo dáhùn. Ọkùnrin náà kí ló sọ? Ẹ yẹ kí fọwọ́ mi tọ́jú ẹ o. Wọ́n bá kúrò ṣùgbọ́n ló sọ. Ó ní bí ọ̀hún ṣe fẹ́ sísẹ ẹgbẹ́ tó ṣe ọmọbìnrin ẹgbẹ́ yìí. Òun fọwọ́ lórí ẹgbàá ní.
Ìfilẹ̀ jẹ́ ẹ béèrè pé kéèyàn tó béèrè lọ́wọ́ ẹ̀, má béèrè lọ́wọ́ ẹ̀, má béèrè lọ́wọ́ ẹ̀.
Àlè sọ wọ́n lè ṣe mistake. Ó dáa, nígbà wo ti ṣe nǹkan ọmọbìnrin ẹgbẹ́ yìí? Sọ̀rọ̀ ọgbà ló ti ṣe nǹkan ọmọbìnrin ẹgbẹ́ yìí. Nǹkan oṣù náà ń pè bẹ́ẹ̀, nǹkan oṣù tó máa ń ṣe.
Ó ti ṣe díẹ̀. Ọmọ mi ò lóyún.
Má ṣe máì máì máì.
Ayò.
Ó lóyún àdùn. Má ṣe mẹ́mẹ́mẹ́ kí ni ìgbé tẹ̀tẹ̀tẹ̀. Adùn lóyún. Daddy, Adùn lóyún. Àwa sípẹ́lẹ́ ò mà lóyún. Virgin Mary, ẹ kú palẹ̀ mọ́ ẹ jẹ́ lọ rẹ̀ rọ ọmọ.
Ìṣúra díẹ̀ ló lè kò sí lọ́wọ́ ẹ̀, kò sí lọ́wọ́ tiẹ̀, kò sí lọ́wọ́ ẹ̀.
Ṣé nǹkan tẹ́gbẹ́ sọ sí wọ́n lóyún ẹ máa dúró igi tí ọba máa fojú rẹ ni wọ́n máa ń fọ̀rọ̀ lójú kẹ àdùn ìwọ yù tẹ́pẹ́ tó ń sọ pé kí wọ́n fògùn yẹn ò gbà rí pé ọmọ tí wọ́n trust nínú ọmọ tí mo bí, ìwọ ni number one. Ìwọ ló wá lọ́yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ ẹ ókè ẹ ò tiẹ̀ tí wàá dà, ta ló fún ẹ lóyún o?
Mi ò lóyún tí mo ọkùnrin.
Filẹ̀ má lù wọ́n ṣá filẹ̀.
Ọ̀rọ̀ nínú lọ sọ jáde lẹ́nu yẹn gbà mí.
Gbogbo bí.
Ní sùúrù.
Ẹ adùn.
Ó máa kú.
Mo tún wá ń béèrè lọ́wọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́ sí pé ta ló fún ẹ lóyún? Oyún fún ọmọ ẹni. Ẹ wọ́n lọ sùn bí egbére sí. Ó fún ọmọ ẹni. Wo bí sọ mi ní kan tó fẹ́ sọ. Má béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. Adùn.
No, not better. Yeah. Pẹ̀lẹ́, wá jókòó lórí gọ́tìn lórí báyìí. Ó sọ pé fẹ́ rí mi.
Ó typhoid mo rò bí wọ́n ṣe mí, bọ̀ ilé ti kọjá typhoid.
Mo ló jẹ́ kí n lọ sí hospital pé kí n lọ ṣe test. Dókítà dẹ̀ ń jẹ́ pé mo lóyún.
Ìyá, o ti lóyún. Ṣé o ti wá sọ fún àwọn parents ẹ̀?
Everybody ti mọ̀, in fact, ojú gbogbo nǹkan ló ti sọ.
Wọ́n ti mọ̀. So then kí lọ́kọ ẹ sọ?
What do you mean by ọkọ mi?
Ṣùgbọ́n nìkan ló ṣàmà fún ẹ lóyún.
Táwa lè nìyẹn tó fẹ́ jù ọ lọ.
Ó fọ́ nínú inú bí báwo? Ṣé o bá ìṣe kọ́kọ́ ni?
Eléyìí tó ṣe é bíbá nǹkan, we did it here.
Ó kì í ṣe virgin mọ́ ni. But bí o penetrate now.
But.
Àbí wọn ò ṣe virgin mọ́ ni.
Lọ́wọ́ kí ló ń sọ yìí? Kí ló ń sọ yamayama lẹ́nu? Who does that? Ah, ṣèlú virgin yẹn, o dẹ̀ nígbà wo wọ́ ọ̀tẹ̀ tó lè bẹ ẹja. Ẹ fine, o dẹ̀ lọ gbé bẹ́ẹ̀ nǹkan tó mọ́ jẹ́ lóyún ẹ̀ náà, kí ló wá bá mi sọ?
What are you saying, please?
Please pé kí ni? Jọ tó lọ lọ. In fact, orí fọ́ mi. Mo lè ṣe rí mi, mo fẹ́ jáde gan, mo ń dọ́gbọ́n dúró díẹ̀ tó mọ̀ pé bóyá olórọ̀ gidi kan tó fẹ́ sọ. Bọ́tẹ́ tó sọ ìkílódé. Ó dà, ṣó tẹ́bi tẹlifíṣàn tó rí?
Ṣé ti tẹlifíṣàn yóò wò? A gbàgbé ẹ̀mí kan mo ní, mo yá ni. Tó bá dẹ̀ pé táwọn tí ayé ni, àwọn ò tí ì délé ọlá. Kì í ṣe mi, kí ló kí gbogbo nọ́ọ̀sì ló sọ yìí? Jọ please o stop ẹ o.
Ó ti délé Adágóté o, ah no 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 no, ìdílé ọlá for real.
What? You said you love me.
Ẹ ṣáàṣìjọ sọ tó yún ni.
Mi ò ṣe pẹ̀lú
Ní ìgbà ṣé mo bẹ́ẹ̀ ṣe kọ̀kọ́, ìwọ náà sọ ṣé mo penetrate.
Tade, àti ojú ọba ń sọ̀rọ̀ wàá lè farabalẹ̀ kó gbé sí i. Ó máa sọ̀rọ̀ bí rédíò àsọ̀rọ̀ bá gbé sí i. Ẹ owó ti dọ́dọ̀ mi, ìwọ ni kò ní sùn kémi transfer. Àní kò ní sùn máa transfer sí ẹ. Tade, ní máa understand bó yìí máa ń ṣe owó jẹ, yìí máa ń dùn máa tà ní kò máa yé mi rárá. Ẹ mo ní máa fún ẹ.
Bàbá mi, ṣé bọ́lá là ń sọ ní ilé kan tó fi mí sílẹ̀ kan tó wá jókòó sí bíbá?
Máa pè é padà, máa pè é padà.
Ṣọ́rọ̀ tá à ń sọ ilé ṣé kò lè sí ni?
Ṣé mi ti fèsì sí ni? Àbí kí ló ń fẹ́ kí tún sọ ní gbogbo nǹkan tó sọ lẹ́nu ilé?
Ó fún mi lẹ́sìn ọkàn kúrò ní yàrá lọ́dọ̀ mi ni.
Kí ló tún fẹ́ kí n sọ báyìí fún àyè? Kí ló tún fẹ́ kí n sọ tẹ́lẹ̀?
Ṣé bá ṣe máa wo àdúrà yìí? Àwọn àjọ bèrè lọ́ra pé ta ló fún ọmọdé yìí lóyún? Ta ló fún lóyún?
Lọ́nà ṣé ọ̀rọ̀ àdùn tó ń sọ yìí, ó mọ̀ pé tó bá sọ pé èèyàn trust ọmọ ní gbogbo ọmọ òun mo trust jù. Nǹkan tó tiẹ̀ bá fún mi gidi gan sí gan nìyẹn tí ò yé mi látijọ́ yìí. Kò yé mi rárá, tí bá sọ pé ó yé mi rọ́ mi bá fún ẹ o.
Àjọ máa wà ní ẹni tó fọmọ yìí lóyún, àjọ máa wà ní o. Àjọ máa wà ní. Ṣọ́ra mi tó ọmọ mi ò kí ń jáde. Jọ torí Ọlọ́run kankan ló fẹ́ sọ fún ẹ. Bá mi tẹ àbúrò ẹ nínú dáadáa, ẹni tó fún ọmọ mi lóyún. Torí wọ́n jọ máa ń wà nílé yìí ni.
Lọ́nà Dáre kọ́ lórí fáàsì yẹn.
Dáre ni, ó ní mò ń sọ gangan.
Gbé omi sórí nǹkan tó bá ṣe gbọ́ǹta kí wọ́n máa sọnù lé ni o. Bí àbúrò tèmi fún ọmọ tèmi lóyún, àwọn fẹ́ bẹbí jẹ́ ní irú báwo ló ṣe rorú nǹkan báyìí? Kò yẹ kó lè rorú nǹkan tó rò yìí náà.
Kò sí nǹkan tí ò lè wálé ayé. Kókò jẹ́wọ́ pé òun lòún fún lóyún ni. Bẹ́ẹ̀ ni, ó dà sí kì í bá ṣòun, tí kì í bá ṣe ìwọ ló fún lóyún. Ṣé ìwọ ló fún lóyún?
Ó dà pé kankan wọ́ọ̀rì brain yẹn, orí ẹ̀ ń yí ni.
Jẹ́wọ́ kò kú.
Lọ́nà kí ló ṣe ẹ náà? Gbé mi fún ọmọ tèmi lóyún. Kí ló jẹ́ lọ́tọ̀ fi jólẹ̀? Kí ni rábàràdà tó sọ yẹn náà? Ṣé wèrè ń ṣe ẹ ni?
Ẹ wọ́n láti gbọ́ ọmọ yóò ṣáà jáde ní ilé. Kò jáde àlùmí, kò jáde ní tó ẹgbẹ́ àwọn tó pọ̀ ẹni mo lè sọ pé rìnrìn kùnrin. Kò jáde, owó àti ọ̀dẹ̀ tó máa ń wà nílé àti wọ́n gan pàápàá. Ṣé orí kò jáde rí ni?
Wèrè ṣe orí ẹ̀ ṣá. Lọ́nà kí ló máa ń wọ̀rí ẹ náà? Wàá ṣe ìgbò mu ọ̀kan lánàá tó máa ń wọ̀rí brain yẹn, èmi fọ́mọ mi lóyún. Ṣé orí ẹ̀ ò pé ni?
Ó dáàbò ló ti lóyún. Níbo ló ti lóyún?
Lọ́nà ooo má bínú àìtètè mọ́lẹ̀ ni. Ṣé mo pé ó yẹ kí ti change kí ni ìmọ̀ ẹ lọ títí tí mo kàn ń wò pé ah ó burú ó burú, mo ṣe calm down látijọ́ yìí. Lọ́nà ìwọ kọ́ ni yẹ́ ẹ ni? Ṣé ìwọ kọ́ ló máa mọ gbogbo bóyá rìn sí tó yín wọlé tó yín jáde ni? Ṣé obìnrin lèmi ni? Ẹbọ́kùnrin lèmi? Wo bí mo fún ẹ ní 5 days tí n bá mọ bí tí ọmọ ìdìbò yọ wá rí, wo bí gbàdúgbàdú àgbo àgbàdo ní ọwọ́ ẹ.
Ó lè ṣe kankan kí kankan ò lè ṣe.
Èmi ò lè sọkọ
Àjọ máa wá ní tó ti lóyún ni.
èmi
Bẹ́ẹ̀ ni àjọ máa, èmi àti àjọ máa wá ní. Àjọ máa wá ní. Á kí ló dé? Ṣé wọ́n nìdí ní?
wo bí ọ̀rọ̀ ẹ̀ rèé bí òwe Yorùbá ló tó bá lò tún kàbọ̀ ẹni tó máa jẹ́ wo ní jẹ́. Mo ti sọ pé mi ìfẹ́ wà ládùúgbò èmo rárá pé mo ti ń kàn mí. Gbogbo nǹkan kọ́ ni sùúrù máa túnṣe o.
Ọmọ òkè jáde. Kí ni?
Gbogbo nǹkan tó ń ro ìkọ́ni sùúrù máa túnṣe. Ṣé torí mo ti ní sùúrù? Ẹ máa ṣe ìjẹ̀bẹ̀ lọ́wọ́.
Ṣé ìjẹ̀kájọ ṣe ìjẹ̀mọ́ra wa lọ́wọ́?
Kẹ́mi ṣe ìjẹ̀bẹ̀ lọ́wọ́ ìjẹ̀bẹ̀.
Kájọ ṣe ìjẹ̀mọ́ra wa lọ́wọ́. Ṣé ó jáde ni?
Kájọ ṣe ìjẹ̀bẹ̀ lọ́wọ́.
Ṣé ó jáde ni? Ah, ìwọ náà lọ kúkú máa ń dè wọlé. Ṣé ó jáde ni?
Ó dẹ̀ mọ̀ mí o.
Ah, ìgbà náà kan ìgbà tí mo mọ̀ ẹ́ kọ́.
Ó dẹ̀ mọ̀ mí o. Ó mọ̀ mí o.
Ìwọ náà mọ̀ mí.
Ó Ọmọ mi o.
Ìwọ náà mọ̀ mí, ìwọ náà mọ̀ mí, mo gbà pé mi kì í ṣẹran nírọ̀, ṣó ti yẹ?
Ọmọ mi o. Woman na wa o. Pẹ̀lú gbogbo ọ̀tá ń sọ yìí, ó ṣe ṣáì style mo fẹ́ jẹ́ máa ṣù ẹ̀.
Ọ̀dọ̀ òwà tó fọ̀ tó ń sìn ṣùgbọ́n. Fọṣẹ́ sí i.
Ah, ẹni tó máa òun appreciate kí ni kí n fọṣẹ sí.
Má bínú, má bínú, má bínú.
Ilé ló ti máa ń fọ aṣọ mi.
Àbíjẹ́ bẹ́ẹ̀ fi jẹ́ sí.
Thank you ló máa ń sọ, má fọṣẹ sí.
Ok, má bínú.
Kúṣẹ́, ìjọba mi fọ mẹ́rin náà ni kò.
Fọ kí ni? Ó ṣe máa ní kí n bá ẹ fọ aṣọ.
Fọṣọ mọ̀ pé all the time ló máa ń ṣe. Kí ló tó ṣe lè fọṣọ mi? Aṣọ Dáre ló wà bẹ́ẹ̀ yóò dẹ́ fọṣọ títí ẹ̀.
And so, ìwọ àti Dáre yàtọ̀ síra yín.
Bólú, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ó ṣàmì pátárọ̀ ló ti ń fọṣọ. Ìwọ náà kókó fọ fún ara ẹ̀ náà.
Ó yàtọ̀ síra wọn, ó ti rẹ̀ látàárọ̀. Ẹ wo gbọ́mọ dání, tó bá ti rẹ̀ kó bá fọ, ó ní choice o, ó máa fọ ni, kó fọ.
Mi?
O ní láti fọ.
Fọ kí wọ́n wá kó aṣọ ẹ̀, mo sọ fún ẹ, wá kó aṣọ ẹ̀. Kí ló mì? Èmi jẹ́ irú ẹ̀ ni. Ó ní mo fọ aṣọ Dáre, ìwọ jẹ́ Dáre ni.
Ṣé ká kúrò ní ìfọ̀kẹ́? Jẹ́ tí help ẹ̀ ní ọgbẹ́ ìfẹ́ lè.
Ẹni ló torí fẹ́ ṣe pé bàbá ti bí ẹ sọ tó wà bí ẹ inú mi á máa dùn gan. Ẹ wọ́n mú kan pé gbogbo ọmọ tí mo bí ó fẹ́ gbọ́dọ̀
Daddy, mi ò lóyún. Ẹ jẹ́ kó lórí ọ̀rọ̀ yìí, mi ò lóyún.
Obi kó ń dààmú láàmú àti ọ̀pẹ tó ń sì gbà lọ́wọ́ ni láì ṣe Màríà tí oyún lè fún mú yàn ni lè bẹ sọ lóhun sí bàbá torí nǹkan tó bá sọ fún mi etí mẹ́ta ò ní gbọ́ nǹkan tó bá sọ fún mi. Wọ́n sọ fún mi pé ẹni báyìí ni òkè mi sì mọ̀ dájú inú mi àdùn fáàtì kò sí nǹkan tó fẹ́ ti Nàìjíríà.
Mi ò lóyún. Mi ò ṣe ẹ fẹ́ fi pa ọmọ àárín mi. Tí bá lóyún màá ti jẹ́wọ́. Mi ò ṣe baby náà. Pé mi ò ń jáde omi pé mi ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Mi ì lóyún tíra mi.
Gbogbo báyé sọ̀rọ̀ nínú bá ṣe yí ẹ sí ilé lọ́dún wá sí ṣe yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ fẹ́ kí n change jù. Gbogbo ilé máa sọ pé mo burú, ẹ mo ti àṣejù, mo ti ṣe gbá, mo ti àwọn èmi náà ṣe come back. Bí ṣe wá come back pé kí n wá sílé, pé kí n ṣó gbogbo tension mi tó máa lọ sí gbogbo wálẹ̀, ṣé ẹ ló wà títí pé kí n máa bínú wá lè sọ fún
Mi ò lóyún. Nǹkan tẹ́mi mọ̀ lẹ́nu mo ti sọ. Mi mọ̀ kọ́ ṣé kí n pa ọmọ àárín mi. Ẹ wọ́n ní tí bá dàgbé òye kí n máa pa mi sí yín lọ́rùn.
Wọ́n ìsọ̀rọ̀ tó sún lẹ́nu yẹn jáde. Èmi tẹ́mi wò pé tẹ́mi bá dàgbà dàgbà tí bá dùpẹ́ yìí lè máa sinmi ni wọ́n sọ pé wọ́n máa para ẹ̀. Nǹkan tí wọ́n máa sọ pé èmi máa lọ. Bóyá láàárọ̀ ọ̀la ni o, ọ̀rọ̀lẹ́ ọ̀la ni tó bá tó ronú pé ẹ̀sùn tó fún bàbá ẹ̀ oyún òun fún mọ́ ọ̀yàn.
Ǹjẹ́ mi ò ṣe nífẹ̀ẹ́ yín tó? Gbogbo ìwò tí ẹ gbà mí kó yẹ kẹ́ gbà mí gbọ́. Ṣé ìmọ̀ mi mọ́ ni?
Wọ́n ní ìgbà pé kí n gbẹ̀ gbọ́ gbẹ́ gbọ́ lórí pé olóyún tàbí mẹ́tọ́ ni tó fẹ́ bímọ tí ò ní bàbá ni. What are you saying? Òbí jẹ́jẹ́ gbé assignment ilé lọ́wọ́ tó bá ti wọ pé ọmọ wa rò pé wọ́n ti dáàdi ẹ̀ bàbá ẹ̀ tó bí ẹ ló tó fi ilé ẹ̀ bí ẹ ó bẹ sọ̀rọ̀ ló tó bá ṣe tán láti sọ fún mi pé ẹ̀ báyìí fún mi ó pè I won't ask for anything. Ẹ pè mí kúrò.
Síbi nǹkan tí mo ti lè sọ. Ju bẹ́ẹ̀ ni òde. So tó fẹ́ ìwà bọ̀ ẹ̀ ṣe pé sọ fún mi lóde. Mi ò lóyún, mi ì dẹ́lẹ́ pa ọmọ mi. Nǹkan tí mo mọ̀ ti sọ fún mọ́mí sọ tiẹ̀, gbogbo yín kàn ń ta ọ̀gẹ́ ó ti sún mi, ó ti sún mi, mi ò lóyún.
Olóyún, olóyún, òkìkí olóyún, wọ́n bẹ̀ sọ òkìkí olóyún, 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 ó dàbí pé olóyún.
Mọ́mí, mi ò lóyún, mi ò lóyún, mi ò lóyún.
Ẹlẹ́sìn, ìwọ ló lẹ̀sìn, ìwọ ló máa ṣèṣin, kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀, aláìlójútì oníra, olóyún, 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 olóyún.
Ojú àti
Ejò dà mí lóhùn, ejò òtútù yìí pọ̀.
Dá lóhùn. Ẹjọ́, ẹ dá lóhùn.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, wọ́n máa dá yín lóhùn. Wọ́n máa tẹ̀sí.
Ó ń sọ̀rọ̀ mọ́ ní ìmọ̀ láti àná látọ̀rọ̀
Ẹ má bínú. Wọ́n máa dá yín lóhùn. Èmi ro mí. Má yẹ kí n kú. Má yẹ kí n kú.
Sorry.
Ó yẹ kí n ti rí dókítà yín náà, mo dúró de.
Ẹ wọlé, ẹ wọlé.
Dókítà, ẹ kúṣẹ́. Àǹtí mi, àwọn.
Ẹ rọra mà. Ẹ káàsán.
Àwọn ilé tí a dùn rèé o.
Oh, ẹ káàbọ̀. Ẹ kú tọ́jú.
Ẹ ṣe rí, nígbà tí case Adùn tó fẹ́ di rúdurùdu nínú ilé ni mo decide pé kó máa bọ̀ lọ́dọ̀ mi, because ó ń tẹnu mọ́ pé virgin lòun, virgin lòun. Èmi náà dá òtẹ̀ o, bẹ́ẹ̀ mi ṣáà lè lé síta. Bẹ́ẹ̀ ṣe làǹtí mi gbógun ti ọmọ yìí. Èmi dẹ́ ó ṣùọ̀ fún mi nípe tí bá dé ọ̀dọ̀ yín, gbogbo nǹkan tí ò yé wa, gbogbo ibi tọ́rọ̀ ìtakókó sílẹ̀ máa jẹ́ kó yé mi. Torí ẹ̀ mo ṣe ní káwọn náà máa bọ̀.
But in all sincerity, virgin ṣì lọ́mọ yẹn.
Dókítà, àwa náà kì í ṣọmọdé. A ti délé ayé yìí náà ti tójọ́ mẹ́ta. Ẹ má pe ààfin lóyìnbó fún wa. Báwo lẹni tí wọ́n súnmọ́, báwo ló ṣe fẹ́ lóyún?
Ẹ dókítà, ẹ wo bí ṣẹ́rí, ẹ kú òdìdó eré ọmọdé ni o. Ṣẹ́rí gbogbo nǹkan tí tíyàwó mi sọ tó jẹ́ kó yé yín. Nǹkan tó bá rúyàn lójú, àwọn òpè tá a bá dọ́dọ̀ yín gbọ́ yín sọ, ó máa hàn sí wa kedere. Ẹ̀ náà tó wá ń sọ méjì lọ́rọ̀ pé fẹ́ jì ní. Ẹ ṣe ti rí ojú tẹ̀yìn fi ń wo ọ̀tọ̀, Tá a bá ń wò from the medical point of view and as a professional, tí mo lè sọ fún yín categorically pé nǹkan bó ṣe rí nìyẹn, ẹgbà tí mo sọ fún yín. Àti ní medically, ó possible kí èèyàn lóyún láì ṣe kí wọ́n jábàálẹ̀ ẹ̀. Ṣe ti but ẹ má yẹ kí n sọ̀rọ̀ jù. Òun náà wà nínú ward by own rest. Tí ó bá jí, màá ní káwọn nurse pè wá, kóun náà wá fẹnu ara ẹ̀ ṣàlàyé bí everything ṣe jẹ́.
Ga o, àtúndì nǹkan mi gbọ̀ báyìí o, láì ṣoyún ẹ̀mí mímọ́. Nǹkan mi o, èmi ìtúgbọ́ mi léyìí o.
No, seriously, medically gbogbo kìíní ló possible.
Kò sí tó.
Báwo ló ṣe máa ṣe?
Àǹtí, ẹ̀ wò bọ̀bọ̀ idiot Sálàmù yẹn ni. Ah, látọjọ́ ta ti pàdé báyìí, kò yẹ kí n gbádùn. Ó kàn ń disturb ayé mi kiri ni. Beside, I'm a virgin. Mi ò keep virginity mi fún. Ó dàgbà jù mí lọ. Muslim ni, I'm a Christian. Kí ló ń wá lára mi?
Ee, àánú ẹ máa ṣe mí o. Àánú ẹ ṣe mí tèmi ṣọlọ́run. Yes, o fi pé o ti beautiful jù báyìí. Bí bó ṣe wà kò síyàn bíi tiẹ̀. Owó afẹ́ Ọlọ́run má jẹ́ kó fi ọkọ ṣàlè. O ò tiẹ̀ fírú títí wáyé, o ò fi ṣe àríkọ́gbọ́n. When I was young, I had misplaced priorities. Èyí tó yẹ kí n fi ṣe àkọ́kọ́, òun mo fi ṣe kẹ́yìn. Owó ni mò ń lé, owó, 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 owó. Now I have money. But ọkọ èèyàn, òun ni adé orí èèyàn, olùbádámọ̀ràn èèyàn. You have a man that likes you, you are not taking your chance. Ah, àánú ẹ̀ ò ṣe mí o, because tó bá lọ rí pé fọkọ ṣàlè, nǹkan má lọ jẹ́ pé ó máa dùn ẹ́ lọ́jọ́ ọ̀la o. Ẹ tó ń pè é pè é pè é pè é, wọ́n ṣàìgbọ́n nǹkan tó fẹ́ sọ náà, àbí báwo ló ṣe máa dédé máa conclude nínú brain ẹ wípé kò ní kan ṣe àbí bàbá, who does that? Àbí religion àbí nǹkan kan. Take your chance o, I'm telling you. If I knew what I know now, I wouldn't have acted the way I acted then. Ìgbà tí èmi believe pé kí n máa chase owó, chase owó, chase owó, chase owó, owó ni mo chase. I have a lot of things I can say, okay, I have this, I have this, but at the end of the day, the true fulfillment is in you having your own man. Téèyàn ò bá ní ọkọ, adé orí kò ní kankan. So if you have someone that is young and tóun náà wà upwardly mobile, tó jẹ́ single person, á better kó take chance ẹ̀, kó má lọ fi ọkọ ṣàlè o. Ó better o.
Mo ti gbọ́ mọ̀. Ẹ ṣé.
Wá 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 mú nǹkan kékeré.
Where you taking me to?
Now, please.
No, no, no.
Yeah, please.
No, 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 no.
Come on now.
Leave me alone, please. I'm a virgin, I've told you.
I will handle it gently. Just ọwọ́ kan péré.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Aṣẹ́wó ló pè mí ni.
Mo ṣe bẹ́ẹ̀ náà, ó kò understand.
Understand what?
Jẹ́ àkọ́, má gbá mi náà, má gbá mi.
Gbá ẹ ní kíni?
Ó virgin tó ń sọ yìí náà ni pé
Anyway, tó bá fẹ́ fẹ́ mi, máa ní sùúrù. Mi ò tí ì ráyè. I'm a virgin. I'm not ready to lose it now.
Virgin.
Ẹ rọra wà. Yes.
Dókítà, ẹ máa kú àgbálẹ̀ wa. Ẹ ṣeun. Ẹ ní ṣiṣẹ́ ṣe.
Àmín, àmín, àṣẹ. Yes.
Báwo wá ní ṣé ó dẹ̀ ti jẹ́wọ́?
Ẹnu ẹ̀ náà ni a wà ní. Òun náà mo ṣe ń bá sọ tó ń ṣàlàyé fún mi lọ́wọ́. Mo ń gbọ́.
Látọ̀gbà tí yẹn ṣẹlẹ̀, ó túbọ̀ máa lọ sẹ́yìn. Nǹkan míì tó ṣẹlẹ̀ ó dẹ̀.
Thank you, Chico.
I hope you don't penetrate.
I did not penetrate. I didn't. Tí máa penetrate wá, wọ́n náà feel it now. I do it. Tàbí kò rẹ́jẹ̀. My job, I only came on it, so that's why. Kò lè sí problem now. Ẹ mi náà now. Ká tó lọ.
Àmọ́ dókítà, àlàyé tó ṣe fún wa yìí àti nǹkan táwa náà fi ti ara wa gbọ́ yìí, kò yẹ òtí tó kó doyún, àbí?
Ní ìwọ tí èmi ń fi ògùn ẹ̀ tí mo fi ń sáré pé kò sí nǹkan tó jọ, ó dẹ̀ mọ́ orúfẹ́ tí mo ní sí ẹ.
Àbí?
Wo bí má kí n fẹ́nu mi sọ nǹkan mi, ọmọ òní dẹ̀ láàmú.
Ẹ ní sùúrù fún ẹ ní sùúrù. Ṣe rí gbogbo ohun tí ó ṣì ń ṣàlàyé, gbogbo ẹ̀ náà ṣe ń jánu. Ẹ ṣe ti rí mà, most of àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ yìí, wọ́n máa ṣẹlẹ̀ nítorí pé àwọn ọmọ wa wọn ò mọ nǹkan kan. Then àwọn ọkùnrin náà wọn ò ní sòótọ́ fún wọn. Ṣe rí àwọn eré tí wọ́n máa ń láwọn bára wọn ṣe, ó possible kò dùn láì ṣe pé wọ́n break hymen wọn. Ṣe rí gbogbo nǹkan tó kàn need ní friction. Tí nǹkan ọmọkùnrin bá ti ní friction pẹ̀lú ara obìnrin, ó possible kí n tí à ń pè ní pre-sperm àbí pre-semen, ìyẹn ló máa kọ́kọ́ jáde ní ara ọkùnrin. N tí àwa olóyìnbó ń pè ní pre-semen, ó possible kí ó di oyún lára obìnrin. Ìyẹn ni àwọn Yorùbá náà máa ń pè ní omi inú ẹ̀kọ́, ẹ̀kọ́ náà ni. Ṣó ti yé yín? Gbogbo èyí tó ní gbogbo táwọn ọjọ́ ṣe yẹn, ẹni tí ó jáde lára ojú ara ọmọkùnrin yẹn kò wọ inú títòun yẹn, story ní gbogbo ìjọ sọ. Kọ́kàn máa lọ́ mọ́ra wọn lásán, ìwọ̀nba tíntìní tí ò tiẹ̀ dàbí gidi gangan tó bá gba ojú ẹ̀ kọjá, ó ṣeé ṣe kó dòun.
Ó dóhun náà nìyẹn.
Dókítà, ìṣe mi dúpẹ́. Ẹ ṣó dẹ̀ ṣé báwo wà ní? Ṣé ẹni tó lóyún fún ṣó dẹ̀ ti sọ fún pé o lóyún fún òun? Ṣó dẹ̀ ti mọ̀ ipò lóyún fún òun?
Ìgbà tí mo sọ fún un, ṣe ló lé mi bí ajé.
Kọ́mìkì, kí ló ló sọ?
Ó jèrè.
Kí ló ló sọ?
Ó ló léwu.
Ó ló lé òun.
Ẹ ó ṣeré ni.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé òun nìkan ló ní? Òun nìkan ni. Òun nìkan lè ló bá ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé ti bí ó possible kí irú ẹ̀ ṣẹlẹ̀? Because òun náà máa rò wípé ṣe bóun ṣe nǹkan sí inú ara ojú ara ẹ̀, so ó lè máa fẹ́ máa deny. But ẹ ṣe rí yẹn ò ṣe yanjú níbi bí tẹ bá délé, ẹ wá pé arákùnrin yẹn, ẹ ṣàlàyé fún un bí ṣe ṣàlàyé fún yín yìí. Tó bá wá kọ̀ tó lóun ò gbà, ọ̀nà méjì náà ni. Ọ̀nà kìíní nìyẹn. Ọ̀nà kejì wá ní wípé tó bá tún kọ̀, tó bá lóun ò gbà pé òun kọ́ ni bàbá ọmọ, àwa tún wá ní test míì tá tún máa carry out. Ó ní ta máa gbà lára òun, tá tún máa gbà ní ara ìyá tó gbé oyún, tá dẹ̀ máa rò pọ̀ àwọn bá ṣe ń ṣe, tá máa fi mọ true paternity ọmọ. Gbogbo ìyẹn lé orí bó ṣe gbogbo ẹ̀ ó dẹ̀rọ, ó ní ta máa ṣe fóun náà, tá lè máa mú lára ìyá tá máa ṣe tó máa fi mọ tó lọ́mọ. Ṣó ti yé?
Kí ni nǹkan tá ṣé mo máa bá wa lọ nígbà tí àsìkò tí.
Náà ó ti wà ọ́ra ìgbà tó dẹ̀ ti contraction ló ní.
Dókítà, ẹgbẹ́ mi
Dókítà, ẹ ṣe gan o. Rọra wa dùn.
Bọ́lẹ̀ kì í yá.
Àǹtí mi, á help ẹ.
Kò lè ọmọdé ni. Ṣó dẹ̀ ní kó bá fẹ́?
Ẹ̀yin lẹ ń kọ́ ọmọ ìláyà jẹ́, kí ló dé kò lè tó yìí?
Ọkùnrin láyà jẹ, ọkùnrin láyà jẹ kó tó lọ gbé tiẹ̀, kó tó lọ gbé tilẹ̀.